بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهدي الله فلا مضل الله ومن يضلل فلا هادي الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الكلام كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba tí ó lágbára lérí gbogbo ẹ̀dá rẹ̀ tó dá. Nínú gbogbo ẹ̀dá Ọlọ́run, eléyìí tá ọmọ ẹ̀dá ènìyàn mà àti eléyìí tá a mà, Ọlọ́run subhanahu wa ta'ala kò sí kankan tí ó sí lábẹ́ ìkápọ̀ Ọlọ́run. Ọlọ́run Ọba yìí ìwà máa sẹ̀sà nǹkan tó bá wù ú. Òun ló sa àwọn ẹ̀dá ènìyàn lẹ́sà lérí gbogbo àwọn ẹ̀dá yòókù, ó ṣe àpọ́nlé fún wa. Ọlọ́run Ọba yìí òun ló ṣe àjùlọ fún wa. Nínú àjùlọ Ọlọ́run subhanahu wa ta'ala tó ṣe fún wa náà ní pé fún wa ní làákàyè, ó dẹ̀ ní ká máa níbáṣepapọ̀ láàrin ara wa. Ọlọ́run Ọba yìí ó tún wá gbé òfin kalẹ̀ àṣepọ̀ láàrin wa àti àwọn tó ti papòdà nínú wa. Ọlọ́run Ọba àlékiọlá ó tún ṣe síbẹ̀. À ń bẹ̀rẹ̀ sọ́tọ̀ àálá Olúwa kó máa yẹ̀ wá kúò nínú ojú ọ̀nà òdodo, ojú ọ̀nà tá a wà yìí, ọlá àjọkòóso Ọlọ́run. Atọ́rọ àlékún kí Ọlọ́run àti àlékún kí Ọlọ́run Ọba fún sallallahu alaihi wasallam, ẹni tó lọ́wọ́ ọba mìíràn sí wa kó máa jẹ́ ọ̀nà àmà. Ẹni tó bá tẹ̀lé, ìtẹ̀lé rẹ̀ yóò jẹ́ sábà bí oríire fún láyé, kódà lálùkìyámà yóò tó jẹ́ sábà bí dáadáa fún ambulance ta'ala. Olúwa kó kàkùnrin tí ó tẹ̀lé dé ọjọ́ ìgbẹ̀yìn wa pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run. Èyí tá a máa fi rán alẹ́ tí báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ láti mọ̀ kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwa ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àwa tá ń sẹ̀mí, àtàwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, àwọn tí wọ́n ti papòdà nínú wa. Kí ni àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa? Islam gbé òfin kalẹ̀ ní òfin tó jẹ́ pé ó jẹ́ ó yé wa pé àṣepọ̀ ń bẹ láàrin àwọn ọmọ ẹ̀dá ènìyàn, àwa tá ń sẹ̀mí ni àbáwọn tó ti papòdà nínú wa. Ọlọ́run Ọba àlékiọlá ní Al-Qur'an Karim, Olúwa ní tabaraka alladhi biyadihil mulk. Olúwa ní gbígbọ́ngbọ́n Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba wo biyadihil mulk, Olúwa tó jẹ́ pé gbogbo ìtí ń jẹ́ ọlá ọwọ́ Ọlọ́run Ọba ló wà. Wa huwa ala kulli shay'in qadir. Ọlọ́run Ọba yìí òun náà ló lágbára lérí gbogbo nǹkan pátápátá, gbogbo nǹkan pátápátá Ọlọ́run Ọba ló lágbára lérí rẹ̀.
Olúwa tó wá kà síwájú sí alladhi khalaqal maut. Olúwa lóhun Ọlọ́run òun ló ń dá ikú, wal hayat. Ìgbà tó ń dákú, ó tún dá nǹkan tí ń jẹ́ sẹ̀mí. Liyabluwakum ayyukum ahsanu amala. Olúwa lémi Ọlọ́run ọba, mo dá ikú, mo dá káwọn èèyàn máa kú, mo dá káwọn èèyàn máa sẹ̀mí. Liyabluwakum, láti dẹ́yìn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wò, ahsanu amala, ta ni ó ṣe iṣẹ́ dáadáa síwájú Ọlọ́run ọba. Olúwa ní wa huwal azizul ghafur. Olúwa lóhun Ọlọ́run, òun náà lọ́ba pàtàkì, al-Ghafur, òun náà ni ọba aláforíjìn. Áyà yìí jẹ́ òye wa pé gbogbo àwa tá a wáyé, ìjọ kan ń bẹ tó jẹ́ pé ìgbẹ̀yìn yóò dé sí wa tá a kò láyé. Nínú àyà mi, Allah subhanahu wa ta'ala, Olúwa ní kullu nafsin dha'iqatul maut. Olúwa ní gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan pátápátá tó bá ti wáyé, Olúwa nínú ó kú. Olúwa ní gbogbo òsẹ̀mí pátápátá ní ó dópin. Wa nabluukum bisharri wal khayri fitna. Olúwa láwọ Ọlọ́run, àwa máa dán yín wò síwájú kẹ́ tó kú, a máa fàdánwò kẹ̀yìn bisharri wal khayri, a fi àdánwò ìnira ṣarù, a fi àdánwò nira a fi kan ẹlòmíì, wal khair, a dẹ̀ fàdánwò dáadáa ìdẹ̀ra a fi kan ẹlòmíì. Olúwa ní fìtìnà. Olúwa ní ẹni tí mo fi àdánwò dáadáa kan, ẹni tí mo fún dáadáa, mo fi ṣe fìtínà fún ni. Ẹni tí mo dẹ̀ fún ní ìdààmú náà, Olúwa ní fìtínà mo fi ṣe. Wa ilayna turja'un. Olúwa lè wá fẹ́ ẹ̀kọ́ nígbà tí ẹ bá kú láyé, ọ̀dẹ̀ mi lọ́wọ́n ọba lẹ́ ń bọ̀. Sallallahu alaihi wasallam, ó jẹ́ wáyé wa nínú ọ̀rọ̀ rẹ̀. Musulman sallam ó ní máàlì wali dúnìyà. Sọlọ́n bá sọ̀sọ́lám ó ní kí ló kẹ́ èmi pẹ̀lú ayé papọ̀? Máàlì wali dúnìyà. Sọlọ́n bá ní kí ni tèmi àtayé? Ma ana fi dúnìyà illa karakib. Sọlọ́n bá ní èmi tí mo wà láyé yìí, àpèjúwe èmi nínú ayé, karakib, ó dà gẹ́gẹ́ bí olùgùn ni, ẹni tó gun nǹkan tó wà lórí ẹṣin àbí tó wà lórí mútọ̀. Bẹ́ẹ̀ ni àpèjúwe mi, ìtàdọ́lá tata ṣàjàrọ̀, ẹni wá ń gun nǹkan lọ, ó wá rí pé ara ó fẹ́rẹ̀ ń díẹ̀, ó wá ní kò ń sinmi tata ṣàjàrọ̀, ó wá ní kò ń ṣe bòógì, kò gba fàájì díẹ̀, ó wá páàkì nǹkan gùn rẹ̀, bóyá ẹṣin ni, bóyá mútọ̀ ni, bóyá nǹkan míì ni, ó wá páàkì ẹ̀, ó wá dúró lábẹ́ igi. Thumma raha, nígbà tó sinmi díẹ̀ ló bá tún dìde kó lábẹ́ igi, wa tarakaha, ló bá fi igi ilẹ̀. Sọlọ́wọ́n bá ó ní àpèjúwe mi pẹ̀lú ayé nìyẹn. Ìwọ̀n àgbà péréte tí ó lùgún nǹkan tó dúró lábẹ́ igi, abẹ́ igi tó dúró yẹn ò láyé. Ìwọ̀n àgbà téèyàn ó sinmi díẹ̀ lábẹ́ igi tó fi dìde padà pé mo ń bá ní àjò mi lọ, ìwọ̀n àgbà yẹn náà nígbà tá lò láyé. Àpèjúwe nínú ayé, àpèjúwe wa nìyẹn. Sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn ẹ̀kọ́ báyìí ló fi wá sọ fún wa ipe àwa tá a wà láyé àtàwọn tí wọ́n ti kú, àjọṣepọ̀ ń bẹ láàrin wa. A ní àjọṣepọ̀ táàjọ máa ṣe, pàápàá jùlọ àwa tá a wà láyé, kí ni ojúṣe wa sáwọn tó ti kú láyé? Àwa tá a wà láyé, a lójúṣe tá a máa ṣe fún àwọn tó ti kú láyé nínú wa. Ká tó wá lọ síbẹ̀, Sallallahu alaihi wasallam nígbà tó ń sọ̀rọ̀ fún wa, onítẹ̀yìn bá kú láyé, yóò ní innal ayna tadma, lọ́wọ́n bó ní dádájú ojú ń dami, wal qalbu yahzan, bẹ́ẹ̀ ni ọkàn ń bàjẹ́, inú òdùnmọ́ nítorí rẹ̀ ń ta pòfo. Wala naqulu illa ma yurda rabbah, ṣùgbọ́n wò ní sọ nǹkan kan jáde lọ́wọ́ ẹnu àfi nǹkan tí ó yọ lọ́wọ́ bá subhanahu wa ta'ala, tí ó yọ lọ́wọ́ bá wa nínú làá máa sọ. Ló fi jẹ́ pé nínú Islam sallam eléyìí tó fi kọ́ a, Ó sọ àwọn àdájọ́ Islam, àwọn àdájọ́ òfin ẹ̀sìn wa tó ní ṣe papọ̀ pẹ̀lú nǹkan tí ń jẹ́ kíkú, bó láti kú, tá a bá kú tán, kí lójúṣe àwọn tán wà láyé tí wọ́n ṣe fún wa nígbà tá a bá tún sí wá tán, kí làṣepọ̀ tó wà láàrin àwa àtàn tó ti kú. Eléyìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run la máa fi bára sọ̀rọ̀ báyìí. Àkọ́kọ́ nínú àkọlé tá àkọ́kọ́ gbéyẹ̀wò, Ọlọ́run ọba àlékẹ́lá lọ́pọ̀lọpọ̀ ọgbà a máa lu àìsàn ní sábàbí láti fi múyàn kúrò lórí ilẹ̀. Àìsàn Ọlọ́run máa ń lò ń sábàbí ńgbà míì láti fi mú èèyàn kúrò lórí ilẹ̀. Kí wá lójúṣe wa pẹ̀lú aláìsàn? Kí lójúṣe aláìsàn pẹ̀lú ara rẹ̀? Eléyìí nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ ni. Sallallahu alaihi wasallam nínú tá a mọ̀ tá a sì kà táwọn àfáà sọ fún wa, amsallam kó tó kù láyé ó náà ṣàìsàn. Kódà àìsàn tó ṣe yìí kìí ṣàìsàn ọjọ́ kan, kìí ṣe ọjọ́ méjì, kìí ṣe ọjọ́ mẹ́ta. Àìsàn tó gba bí ọjọ́ tó gbọ̀sẹ̀ ni. Kí wá lójúṣe wa láàfin máa gbàgbọ́ yé pé ma yajibu alal marid. Àkọ́kọ́, kí ni nǹkan tó jẹ́ pé ó sọ̀rọ̀ èèyàn alal marid fẹ́ tí bá ń ṣàìsàn? Ibi láti bẹ̀rẹ̀. Nínú nǹkan tó sọ̀rọ̀ èèyàn alal marid fẹ́ tí bá ń ṣàìsàn, ó ní rídọ̀bí kọ̀dọ̀ ìlà, kéèyàn ó kọ́kọ́ nígbàgbọ́ pẹ̀lú kádàrá Ọlọ́run, kéèyàn yọ́nú sí kádàrá Ọlọ́run. Òun làkọ́kọ́ nínú nǹkan tí aláìsàn gbọdọ̀ dì mọ́wọ́. Nǹkan tí ń ṣe ìtàlómú wa, kó lọ gbà pé dandan wa yasbiru ala qadarihi. Lẹ́yìn ìgbà tó bá ti nígbàgbọ́ pẹ̀lú kádàrá Ọlọ́run, tó mọ̀ pé Ọlọ́run ló máa ná ìwò wá, yóò tó wá ṣe sùúrù lérí àdánwò náà. Tó bá ṣe sùúrù tán, wa yasunu dhannu bi rabbihi, yóò tó wá máa tàn máa dáadáa pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ tó dáa. Sallallahu alaihi wasallam ó jẹ́ òye wa. Sọlọ́wọ́n ọba ní ajaban li amri mu'min, sọlọ́wọ́n ọba ní èèmà èèmà ní ọ̀rọ̀ mùmíní máa jẹ́. Inna amrahu kullahu khair, torí gbogbo ọ̀rọ̀ mùmíní pátápátá, gbogbo ọ̀rọ̀ wa oore ni. Wa laysa dhalika li ahadin illa lil mu'min, kò sẹ́nìkan tó jẹ́ pé gbogbo àlámọ̀rí rẹ̀ yóò máa já sóore tójú mi ní lọ. In asabahu sara, nígbà tí nǹkan tí ń jẹ́ ìrọ̀rùn tó bá dé bá wa ẹni tó jẹ́ mùmìní, nígbà tó jẹ́ mùmìní, nígbà tó lọ́wọ́ balẹ̀ kí ọlá tó bá gbé ìrọ̀rùn oríire kó ṣàkàrọ̀, yóò wà máa dúpẹ́ fọlọ́run ọba. Fakana khairallah, yóò dẹ̀ máa jóore fún. Nígbà tí ìrọ̀rùn bá fara kan mùmìní, yóò máa dúpẹ́ fọlọ́run, Ọlọ́run máa dúpẹ́. Bí ṣe ń dúpẹ́ orí ìtumọ̀ lékún ni. Olúwa Ọlọ́run wà lẹ́kọ̀ọ́ pé la'in shakartum, Olúwa lẹ́yìn tẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo, tẹ́ ẹ bá lọ dúpẹ́ lórí nǹkan tí mo ṣe fún yín, lazidannakum, máa dẹ̀ máa ṣàlékún rẹ̀ náà. A jẹ́ pé nínú nǹkan eléyìí tí ó jẹ́ ìmọ̀ fún mùmínì, ó ní gbogbo ìgbà tí oore bá ń ṣẹlẹ̀ fún ṣakar, yóò máa dúpẹ́ fọlọ́run ọba, yóò dẹ̀ máa tún jó àlékún rẹ̀ fún un. Wàyí aṣọ bá tí ó dọ̀rọ̀, nígbà tí nǹkan tí ń jẹ́ ìnira, ìnira tó bá tún fọwọ́ kan bá mùmìní, kí lójúṣe mùmìnì nígbà náà? Sọ́bọ̀r, yóò wá ṣe sùúrù. Nígbà tí ìnira, nígbà tí nǹkan tó le, ìbànújẹ́ tó bá kan mùmìní, sọ́bọ̀r, yóò ṣe sùúrù lórí ìbànújẹ́ yìí. Fakana khairallah, yóò dẹ̀ máa jóore fún. Kò wá sẹ́nì kankan tí nǹkan yìí máa bá tí ó lè dúró láàrin nǹkan méjèèjì àfi mùmìní. Ẹni tó yẹ pé tó lè bá dé, yóò mọ̀ pé Ọlọ́run ọba ló ṣoore, yóò dẹ̀ máa dúpẹ́ fọlọ́run ọba. Kò ní wò pé ọgbọ́n nǹkan tàbí òye nǹkan lójú orí ọmọ báwọn. Bẹ́ẹ̀ ni ẹni yìí náà, nígbà tí ìnira bá dé, yóò ṣe sùúrù lérí ìnira náà. Mùmínì ní máa ṣe bẹ́ẹ̀. Eléyìí túmọ̀ sí pé nǹkan tí ń jẹ́ àìsàn, táìsàn bá dé, ìnira ni. Ẹni wá lọ́ba wá fi ìnira kan nínú mùsùlùmí, kó ṣe sùúrù, kó gbà fún kádàrá Ọlọ́run ọba. Nínú àdìsí mi, sallallahu alaihi wasallam, ó ní láyẹm ó sọ wọn bá ní ẹ̀yin tẹ́ jẹ́ mùmìnì, Ẹ gbọ́dọ̀ kú, ẹnì kankan ní yóò gbọ́dọ̀ kú. Wa huwa yuhsin dhanna billahi ta'ala illa àìwọ́n jẹ́ pé ẹni náà yóò máa lérò dáadáa pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, kò ní máa lọ abúlé Ọlọ́run, ah, irú àbúrò Ọlọ́run á ṣe fún mi, yóò gbà pé Ọlọ́run ọba mi ṣe fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ó mọ hikima, ó mọ tó fẹ́ tó fi ṣe bẹ́ẹ̀ fún wa. Nínú nǹkan eléyìí tí mùsùlùmí ó mọ̀ lélẹ́yìí. Ẹlẹ́ẹ̀kejì nínú ojúṣe mùmìní tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó bá fi àìsàn kan, ó ní pé wa yanbaghi alayhi an yakuna bayna al-khawf war-raja, kẹ́ni náà kó wá wà láàárín bayna al-khawf, láàárín pé kó máa bẹ̀rù Ọlọ́run ọba ta'ala, war-raja, kó dẹ̀ tó máa rán kan pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala yóò kẹ́hùn, kó máa bẹ̀rù bayna al-khawf, kó máa bẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá, war-raja, kó dẹ̀ tó máa rán kan pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó yóò sì kẹ́ fún mi. Mùmíní fọkàn balẹ̀ pé àwa mọ̀ ní ọmọ àlùjánnà ní à, mùmíní sọ bẹ́ẹ̀. Mùmíní ó máa bẹ lọ́wọ́ ọba ni, kọ́lọ́wọ́ ọba mi ò dákun làmí pòǹbì ìyá náà, làmí pòǹbì ìyá sàárè, wá sinmi lẹ́rú oníkẹ́. Yóò máa ran kànkẹ́ lọ́wọ́ ọba, yóò dẹ̀ máa bẹ̀rù ìyá Ọlọ́run ọba àlékè ọlá. Nabi sallallahu alayhi wa sallam nínú ẹgbà wa eléyìí Anas ibn Malik radiyallahu anhu tó gbà wá fún wa, ó náà sallam dakhala ala shab wa huwa bil maut. Sallam, Anas ibn Malik ó náà sallam wọ ọ̀dọ̀ ọmọkùnrin kan, shab, ọlọ́mọkùnrin yìí ó ní ọ̀dọ́ ọmọkùnrin ni, wa huwa bil maut, ọlọ́mọ yìí ó ti ń pò kàkà kú. Sallam ànábì wá sọ́dọ̀ rẹ̀, ó sì lọ́ máa ń sọ pé fàkífà tajid, irú ọmọ yìí bóò ló ṣe ń fìlì báyìí, ìwọ ọmọ yìí bóò kí ni nǹkan tí ò ń rò, kí ni nǹkan tó ń fìlì báyìí? Ó ní wallahi ya Rasulullah inni arjullah wa inni akhafu dhunubi. Ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba, ó ní tí mo ń fìlì báyìí ni pé akhafullah, ó ní èmi bọ́ọ̀ tí ń wò mí arjullah subhanahu wa ta'ala, ó ní mò ń ran kẹ̀kọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala yóò kẹ́ mi tí n bá kú. Wa akhafu dhunub, bẹ́ẹ̀ ni mo sì ń bẹ̀rù ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Sọ́lọ́run ọba wa ní tó wá fẹ́ bí gbogbo ẹ̀ṣẹ̀ bí mi báyìí, ṣé mi ní jìyà àwọn àjọ Ọlọ́run ọba? Ó ní méjèèjì ní ń ṣe mí, mo ń ran kànkẹ́ Ọlọ́run ọba, mo ń dẹ̀ ń bẹ̀rù àwọn ẹ̀ṣẹ̀ mi. Àǹtí bá sọ fún ẹ pé ìdí ọmọ yìí la yajtama'ani fi qalbi abdin, ó sọ́wọ́n bá ní ìrí ọmọ yìí sọ rí nǹkan tó ń sọ yìí, nǹkan méjèèjì yìí, kéèyàn máa ran kànkẹ́ Ọlọ́run ọba kó dẹ̀ máa bẹ̀rù ẹ̀ṣẹ̀ rẹ̀ nítorí ìyà, nǹkan méjèèjì ò ní papọ̀ sínú ọkàn ẹrú Ọlọ́run ọba àlékiọlá fi mídìlì adal mountain, lẹ́ni tó wà ń kọ̀ọ̀sí báyìí tó fẹ́ kú, kó wá jẹ́ nǹkan méjì ní ó gbìn sọ́kàn, illa atahu Allahu ma yardu, àkọ́tọ́ Ọlọ́run ọba àlékiọlá nǹkan tí ìrìnkan Ọlọ́run bó ṣe fún Ọlọ́run ọba ó kẹ́, wa amanahu mimman yakhaf, Ọlọ́run ọba àlékiọlá yóò wá làákù níbi nǹkan tí ń bẹ̀rù. Ìtumọ̀ rẹ̀ táwọn àmì sọ pé ìrọ̀ ọmọ yìí, nǹkan tó Ọlọ́run ọba mi ó ìtọ́ ọ̀ràn kan yóò ṣe fún ọ, yóò sì kẹ̀rẹ̀ fún ọ, yóò dẹ̀ lọ́kù nínú ìyà Ọlọ́run. Nǹkan yìí kan tá a gbọ́dọ̀ mọ̀ ní nínú tí ẹni tó bá ń ṣàárẹ̀ gbọ́dọ̀ ní lọ́kàn, ó ní pé kó máa bẹ̀rù ìyà Ọlọ́run, kó dẹ̀ mọ̀ràn kan kí Ọlọ́run ọba ta'ala. Ẹlẹ́ẹ̀kẹta nínú tẹ́ntí bá ṣàìsàn tó gbọ́dọ̀ mọ̀, wà máa ma ṣtadda bihi al-marad, káwá ní bí wọ́n ṣe ń tọ́jú ẹ̀ sí, àìsàn tó ń pọ̀ sí ni ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó yẹ pé bó ṣe máa tọ́jú ẹlẹ́sàn, wọn ní rí tọ́jú àìsàn tó máa pọ̀ sí ni. Kódà máa débi pé wọ́n tó kọ́ nílé ìwòsàn wípé bí ta gbìyànjú dé yìí, ẹ wá máa gbé lọlé, ẹ wá lọ máa fẹsẹ̀ létọ́, wọn a máa wí bẹ́ẹ̀. Tó bá wá wí bẹ́ẹ̀, ìgbà yìí kí lójúṣe ti ń ṣàìsàn? Sallallahu alaihi wasallam nínú àdísí Mufaddal radiyallahu anha, onísọ́lọ́wọ́n bá sọ́lọ́ sọ fún wa pé ẹni tí ń bá ń ṣàìsàn, an la yatamanna al-maut, kò gbọ́dọ̀ máa gbèrò kú fúnra rẹ̀ pé kí n tiẹ̀ kú báyìí, àìsàn yìí pọ̀. Èèwọ̀ nínú òfin ẹ̀sìn wa kéèyàn máa ro kan kú fúnra rẹ̀ pé ah, ikú yábẹ̀ sí, ikú yábẹ̀ sí, gbólóhùn tí ò dá nínú Ìsìláàmù ni. Gbogbo ẹ̀sìn pátápátá tó lè mọ́ owó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ máa ran kan kú pé ikú náà, ikú yábẹ̀ sí, wàhálà ikọ̀ ilé ogun wa tó jẹ́ pé ìyá wọ́n fọ́dún sọ fún àpẹẹrẹ sọ́lám dáálà aléhìn Ànábì ń ṣàìsàn, bẹ́ẹ̀ bá ṣàìsàn sọ̀lọ̀sọ́lá, dala alayhim Abbasun, Abbas radiyallahu anhu, ó wá wọlé tí sallallahu alaihi wasallam. Yastaqi fataman Abbas al-maut. Sallallahu alaihi wasallam, ẹni yìí Abbas kọ́lọ̀kọ́ bá ìsàlékùn kẹrẹ̀, ó ń ṣàìsàn lọ́wọ́. Amsalam anábì wá wọlé sọ́dọ̀ Abbas yẹsẹ́kì, Abbas wa ń kí ń kó egbò nira pẹ̀lú ẹ̀sẹ̀ tí ń ṣe yìí. Fatamanna Abbas al-maut. Abbas wá wọ pé kí ló túkù láyé báyìí, kí ló sì pa mí báyìí, àìsàn pọ̀. Anábì wá sọ fún pé ya ammu, ìrẹ́ ọ̀nkù mi, ìrẹ́ ẹ̀gbọ́n bàbá mi, la tatamanna al-maut, má ràn kàn, má gbèrò kú síra rẹ̀, fa innaka in kunta muhsinan, torí pé ká ní ìwọ ọjọ́ èèyàn dáadáa, èèyàn dáadáa ni ọ́, fàtàtà akhir tazdadu hisanan ila hisanik, ó wá dáa kọ́lọ́wọ́n ọba àlékè ọlá kó máa ṣàlékún ẹ̀mí rẹ̀ kí dáadáa rẹ̀ lè máa pọ̀ sí. Èyí dẹ̀ lóore fún ọ ju kọ́ máa ràn kàn kú lọ. Wàyí kẹta mọ̀ sí ha, káwá lọ jẹ́ni tí ọjọ́ èèyàn aláburú èèyàn, ó mọ̀ lóore fún ọ kọ́lọ́wọ́n ọba àlékè ọlá kó wá lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀ jù báyìí lọ, kó wá padà dẹni tí ó máa ṣe dáadáa, kọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala kó wá kọ́ lórí dáadáa, ó mọ̀ lóore fún ọ. La tatamanna al-maut, márùn kan kú síra rẹ o. Eléyìí fi yé wa pé máa mọ ishtadda al-marad, báyìí sàṣẹlẹ̀ wò pọ̀ tó, èèwọ̀ ní kí fún mùsùlùmí tí ń ṣàìsàn kó wá máa ràn kan kú, èèwọ̀ ni o. Nínú àwọn nǹkan míì tí aláìsàn ó tún mójútó, ó ní pé gbogbo àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó bá wà lọ́dọ̀ rẹ̀ nígbà tí ń ṣàìsàn yìí, ó gbọ́dọ̀ gbìyànjú kó dá àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ padà. Sallallahu alaihi wasallam nínú ọ̀rọ̀ tó fi yé wa, ó ní man kana indahu madlama li akhihi min irdihi aw malihi, tí wọ́n bá ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé nǹkan ọmọ ìyá rẹ̀, ẹ̀tọ́ ọmọ ìyá rẹ̀ wà lọ́dọ̀ rẹ̀, kó yá dá padà o. Ó lè jó owó, ó lè jó dúkìá kan lọ́mọ ìyá rẹ̀ kó sí ọlọ́dọ̀, dá padà fún. Ó dẹ̀ lè má jẹ́ dúkìá, ó lè jẹ́ ẹ̀kan nínú ẹ̀tọ́ ọmọlábí rẹ̀ ni, dá padà fún. Nítorí pé qabla an ya'tiya yawmul qiyama, kó tó dọjọ́ àlùkìyàmà, ọjọ́ àlùkìyàmà yìí la yuqbalu fihi dinarun wala dirham. Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ọba ò ní gba ìfiyá owó. Ẹni tó jẹ lówó láyé tètè dáwó padà nígbà tó wà láyé. Ẹni tó ṣe nǹkan sọ́mọlábí rẹ̀ tètè wá foríjì lọ́dọ̀ rẹ̀. Torí pé lọ́dọ̀ kìyàmà, Ọlọ́run ọba àlékè ọlá kò ní gba pé fún lágbájá lówó mọ́. In kana lahu amalun salih, ẹni tó bá jẹ́yàn ní nǹkan gbà tó wà láyé, tó bá jẹ́ pé ṣe dáadáa ló ṣe, tó bá dá kìyàmà, iṣẹ́ dáadáa rẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀ tí wọ́n fi san gbèsè tó jẹ́ lálùkìyàmà. Wa in lam yakun lahu amalun salih, káwá nírú ẹni yìí kò ní ṣe dáadáa kan, fúídà min sayyiati sahibihi, wọ́n wàá gbà nínú àwọn ṣẹ́ aburú tẹ́ tó jẹ́ ní nǹkan láyé tó ní, wọ́n wàá dápà mẹ́tẹ́ tó jẹ́ yẹn ní nǹkan. Lámsọ́lá àlùbí sọ́njọ́ kan pé atadri mal muflis, sọ́wọ́n bá nàyìn sọ́hábà ṣe ẹ̀mẹ́ tí jẹ́ muflis, ẹni tó jò kanlẹ̀ tí ó sì nǹkan kan fún àwọn sọ́hábà rẹ̀ muflis fina, ẹni tí ó sì nǹkan kan fún nínú wa, ẹni tó jẹ́ pé kò ní pọ́n, kò ní náírà, kò ní pásánì, kò ní dọ́là ní, ẹni tí ò ní dúkìá kankan ló jò. Ànábì níbẹ̀ ẹ̀kọ́ o. Sọ́ba muflis, sọ́wọ́n bá ní ẹni tó jò kanlẹ̀, ya'ti yawmal qiyama, yóò wà lábẹ́ kìyàmà bí máàlìn bí sọláàtì, yóò jẹ, yóò kọrùn, yóò kírun láyé, wà zakat, yóò yọ sàká, wal Hajj, kódà yóò lè Hajj, wà saum, kódà yóò gbáwẹ̀, gbogbo ṣe dáadáa ni ó ṣe. Ṣùgbọ́n bá dáadáa lọ́rùn ọba faqad shatama hadha, ṣùgbọ́n gbà tó wà láyé ó ti bú lágbájá, wà kálámọ́lá hadha, ó ti jẹ́wọ́ lágbájá, ó ti sàbúrú sí lákàṣègbè. Wọ́n wà ní ó dáa nínú dáadáa tó ṣe, ẹ máa múnú dáadáa ẹ máa fi san gbèsè rẹ̀. Wọ́n wà máa mú nínú ìrun rẹ̀, àwọn tó sàbúrú sí láyé wọ́n máa kó dáadáa rẹ̀ fún wọn.
Yóò fi san gbèsè. Sọlọ́mọ sọlá ó yóò wá fi gbogbo dáadáa rẹ̀ yóò fi san gbèsè tán. Tí dáadáa rẹ̀ bá wá tán, bẹ́ẹ̀ sì ni àwọn tó jẹ́ ní nǹkan ní tì tán lẹ̀. Wọ́n wà ní aburú táwọn eléyìí ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ní ká máa fi kún tiẹ̀, wọ́n tún wá máa fi kún títí títí tó fi wá dọmọ náà. Eléyìí ni pé gbogbo àwọn tá a bá jẹ ní nǹkan nígbà tá a wà láyé, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á dá padà. Kódà ká má ṣàìsàn, pápá jùlọ ẹni tí bá ń ṣàìsàn. Sallallahu alaihi wasallam ó lẹ́ni tí bá ń ṣàìsàn kó máa dẹ́ ẹ̀tọ́ àwọn tó bá lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ kó máa dá padà. Nínú nǹkan míì eléyìí tá tó mẹ́nubà ó ní pé wáyé jùbọ́lá yóò sí aqrabaihi, ẹni tó bá wá ń ṣàìsàn ó dáa púpọ̀ kó máa sọ àsọ́ọ́lẹ̀ fún àwọn tí wọ́n bá jẹ́ fámìlì rẹ̀ bá súnmọ́. Àlùwàsíyà, àsọ́ọ́lẹ̀ tí yẹn bá ń sẹ́, pàápàá jù àkókò tá a wà yìí, mùsùlùmí lákòókò tá a wà yìí, ó yẹ ká máa gbìyànjú láti máa kọ àkọsílẹ̀, torí pé àwọn èèyàn wa wọ́n ó da òkú wa rú o. Àwọn èèyàn rẹ́dì láti tún ẹ̀yìn òkú ṣe. Òkú òkú wọ́n nílé rẹ̀ ní ẹsísí, kódà náà àwọn òní àwọn àlẹ́gbẹ́ lọ́mọ́kíbárú o. Kódà kókù ó sàsọ́lẹ̀ pé ẹsí sílé, èèwọ̀ ní fún mùsùlùmí ká sí mùsùlùmí sílé. Irú àkọọ́lẹ̀ yìí àwọn yí padà ní nínú Islam. Èèwọ̀ ní ká sí òkú mùsùlùmí sílé, pàápàá jùlọ níbi tí bá ti ní mọ́kíbárù, tó bá ti ní tẹ́ mùsùlùmí, èèwọ̀ ní o. Àtàwátá àsìkú sílé àlẹ́sẹ̀ níwájú Ọlọ́run ọba àlekè ọlá. Nínú nǹkan téèyàn gbọ́dọ̀ mọ sọlákòókò ta wà ní Ọlọ́run ọba àlekè ọlá sọ fún Al-Qur'an Karim, Olúwa ní kutiba alaykum, Olúwa láwọ̀ Ọlọ́run ọba àti sílọ́nà ìfẹ́ mùsùlùmí, idha hadara ahadakumul maut, nígbà tí kú tó bá fẹ́ pẹ́ nìkan nínú yín, in taraka khayra, téèyàn bá mọ̀ pé kúkú tí mo fẹ́ kú yìí, àwọn nǹkan kan dúkìá kan wà tí mo fẹ́ fi lẹ̀, sọ al-wasiyyatu lil walidain, Olúwa ní kó ṣe àsọ́ọ́lẹ̀ fáwọn ìyá àti bàbá tó bí, wal aqrabin, àtàwọn tí wọ́n súnmọ́, bil ma'ruf, pẹ̀lú dáadáa. Olúwa haqqan lil muttaqin, Olúwa kí ní ẹ̀tọ́ ni ó tá a ṣe pé tó bá páyọ̀ Ọlọ́run ọba. Ayà yìí à ń tán pè ní wàsíyà, ó ní àkọọ́lẹ̀ tá a kọ nípa dúkìá tá a ní, kódà kéèyàn tó kú. Ṣùgbọ́n nígbà tí mo kọ́ kìí ṣe wíìlì o. Òkú mùsùlùmí, mùsùlùmí ìpínkùn rẹ̀ lẹ́ o, pé ilé mi tó wá ń bì kan lágbájá ni kó mu nínú ìyàwó mi, àbí ọkọ mi tó wá òkú. Islam ní èèwọ̀ ni fún wa. Ṣùgbọ́n tá ń pè ní àlùwàsíyà, ó ní dúkìá tá a ní tó jẹ́ pé àwọn tí wọn ò lẹ́tọ̀ọ́ sí property tó gùn wa, ṣùgbọ́n tí wọ́n súnmọ́ atalẹ̀ fún ní nǹkan nínú property wa. Sallallahu alaihi wasallam nínú hadith Sa'd bin Abi Waqqas radiyallahu anhu, Sa'd bin Abi Waqqas kọ́lọ́n kó bá sàlékùn kẹrẹ̀, ó ní mọ̀ pàṣẹ sálàmù sálàmù wà pẹ̀lú rẹ̀ fi hajjatul wada, nínú ájì kan tó ṣe. Ó ní fa maritu maradan, ó ní mò ń wá ṣàìsàn ní àìsàn kan, ashfaitu minhu alal maut, kódà mò ti ń gbóòórùn pa àìsàn yìí ó lè mú mi lọ. Fàdàrọ̀ sọ́lá àníbi wàá bẹ̀ mí wò, faqultu mọ́lẹ̀ pẹ̀lú ìlú òjíṣẹ́ Ọlọ́run ọba, inna li malan kathira, èmi Sa'd ibn Abi Waqqas orí mo ní dúkìá tó pọ̀, wa laysa yaruthuni illa ibnatun li, bẹ́ẹ̀ ni mi ò lẹ́ni tí ó jogún mi. Gbogbo dúkìá tí mo ní yìí kò sẹ́yìn kankan tí ó jogún rẹ̀, ọmọbìnrin kan, ọmọbìnrin ẹyọ kan ṣoṣo ni mo bí, ọmọbìnrin ẹyọ kan ṣoṣo ni mo bí, dúkìá ẹdẹ pọ̀ tí mo ní. Fọ́ọ̀sì ibi thuluthul mali, ìlú òṣìṣẹ́ Ọlọ́run ọba, ìjó lẹ́tọ̀ọ́ fún mi kí n wá mú thuluthayi mal, kí n mú ìdá méjì, n bá dá property mi sí méjì, kí n wá kó ìdá méjì níbẹ̀ kí n bùn àwọn èèyàn, ìjó lẹ́tọ̀ọ́? Sọlọ́wọ́n bá ní lá, sọlọ́wọ́n bá ní kò lẹ́tọ̀ọ́. Oúnjẹ sọlọ́wọ́n bá ìjó lẹ́tọ̀ọ́ bí shatri mal, kí n mú ìdá kan nínú ìdá méjì. Nítorí kọ́ bẹ̀rẹ̀ pé tí n bá dá gbogbo property mi sí ìdá mẹ́ta, kí n wá mú ìdá méjì nínú ìdá mẹ́ta yìí kí n fi ṣe wàsíyà, sọlọ́wọ́n bá ní kò dà bẹ́ẹ̀. Ní sọlọ́wọ́n bá ká ní mo dá gbogbo property sọ́nà méjì, kí n wá mú ìdá kan bẹ̀ kí n fi ṣe wàsíyà, sọlọ́wọ́n bá ní ara ó ní kò dáa. Ó ní mo ní sọ̀rọ̀ àthuluth, ó ní sọlọ́wọ́n bá bó wá ní bá dá gbogbo ẹ̀ sí mẹ́ta, kí n wá mú ìdá kan nínú ìdá mẹ́ta, ìjó lẹ́tọ̀ fún mi kí n ṣe bẹ́ẹ̀? Sọlọ́wọ́n bá wà thuluthu kathir, sọlọ́wọ́n bá ìdá kan nínú ìdá mẹ́ta náà pọ̀, ìdá kan nínú ìdá mẹ́ta yẹn náà ó pọ̀. Innaka ya Sa'adu, sọlọ́wọ́n bá ní rẹ Sáàdù, yẹ kí n bọ́ sọ̀rọ̀, An tad'a rathaka aghniya khairun laka min an yada'ahu ala. Ìrẹsàdù àwọn ọmọ lóore fún ọ kó fi àwọn tí wọ́n jogún rẹ̀ lẹ̀ lẹ́ni tí ó jẹ́ ọlọ́rọ̀, ó lóore fún ọ ju kó fi wọ́n lẹ̀ lẹ́ni tí ó jẹ́ aláìní lọ. Tọ́lọ́run ọba rẹ̀ fún ọ fílẹ̀ fáwọn tí wọ́n jogún rẹ̀. Ìbílẹ̀ àwọn àfáà ti mú fún wa pé alwàsíyà, táàbà ṣe wàsíyà, ó pọ̀ jù ní kó jẹ́ one third property yẹn, ó pọ̀ jù ní kó jẹ́ ìdá kan nínú ìdá mẹ́ta property tá a fẹ́ filẹ̀. Wàsíyà ìdẹ̀ ní nínú àwọn nǹkan tí wọ́n kọ́kọ́ ṣètò nígbà tí èèyàn bá kú, tí wọ́n kọ́kọ́ yọ̀ǹda fún àtàbà fún ni. Ṣùgbọ́n wàsíyà èèwọ̀ ni, àìkọ́ àìṣe fún ẹni tí ó bá lẹ́tọ̀ọ́ sógun wa nínú ṣẹ̀ríhà. Nínú nǹkan tí ẹni tó bá rẹ̀ tí ó mójútó lélẹ́yìí wà. Nínú àwọn nǹkan míì ká tó dákẹ́ lónìí insha Allah, tẹ́ntí ó bá tó bá rẹ̀ tí ó mójútó ọ̀rọ̀ nínú ọ̀pọ̀rọ̀ àsíyà. Ànábì sallallahu alaihi wasallam, èèwọ̀ ní fún wa kó jẹ́ pé wàsíyà yìí àájẹ́ ojú dákan ìdá mẹ́ta lọ. Èèwọ̀ ní fún wa kó tó wá jẹ́ pé ẹni tán bá fún wàsíyà, àwa tá a bá kù láyé káwá hàn náà rẹ̀ bá ní fún kò dáa. Àwọn kan tó jọrọ mọ́ wàsíyà ní ìgbẹ̀yìn pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa nínú àdísì tí Imam Bukhari, Imam Muslim gbà wá. Sọ́lọ́n bá ní nínú nǹkan tá gbìyànjú dáadáa lákòókò yìí, ó ní ìbtìdá fi dinihi. Àwọn èèyàn wọ́n ti gbìyànjú, wọ́n ti ń ṣe àdádálẹ̀ tó pọ̀ nínú ẹ̀sìn wa. Àdádálẹ̀ tó wá gbajúmọ̀ jù lákòókò wa yìí, pàápàá téèyàn bá kú, ó ní káwọn fámìlì kan ó dìde pé ilé láti sí o, a ní gbẹlọmọ́ kíbárò o. Àdádálẹ̀ yìí ojoojúmọ́ ní pọ̀ sí lágbègbè wa yìí. Kódà tó yẹ lórí àwọn tá ń pè ní olù àfẹ́ẹ̀sìn, àwọn gẹ́gàn gbọ́rọ̀ iye tó fi jẹ́ pé nínú ọ̀rọ̀ sí Al-Albani alayhi rahmatullah, nígbà tí wọ́n tírìtì mọ̀dú yẹn, wọ́n lákòókò tí àìmọ̀kan gbalégboko nípa ọ̀rọ̀ kásìkú yìí, kana min al-wajib an yusi al-muslim bí an yuhdisa wa yudral fi ala sunnah. Wọ́n ní nínú nǹkan tó sọ̀rọ̀ èèyàn fún mùsùlùmí, ó ní kó máa sàsọ́ọ̀lẹ̀, kó máa kọ́lẹ̀ ipe tí n bá ti kú o, ọ̀nà Islam, ọ̀nà súnà ní ẹ fi sinmi. Wa yudfan ala sunna amalan bi qawli ta'ala. Kódà kó gbìyànjú pé bá sọ́lá ń ṣe ní kí wọ́n sì kú ní kí wọ́n ṣe sìn. Bàbá wa máa yà kan wá, tọ́lọ́wọ́n bá ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, qu anfusakum, Olúwa ní ẹ ṣọ́ ẹ̀mí ara yín, wa ahlikum, àtàrà lé yín, ẹ ṣọ́ wọn nípa ní má jẹ́ wọn wọná, ṣọ́ ẹ̀mí ara rẹ nípa ná àtàwọn aráalé rẹ, waquduha an-nas wal hijara. Olúwa ní iná yìí tó jẹ́ pé èèyàn àtòkúta láàmú fi kóná náà. Iná yìí wá ní lákòókò tá a wáyà gbọ́dọ̀ ṣọ́ra nínú nǹkan tá a máa sàsọ́lẹ̀ rẹ̀, ó ní bo ni kí wọ́n sí wá sí. Kódà àwọn àfáà wọ́n máa sọ pé ta ni kó wẹ̀ mí, ta ni kó kírun sí mi lá. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà tí ń kírun sókù la lónìí, àwọn àfáà yẹn gẹ́gẹ́ lẹ́bọ ni. Àbí àfáà tí ń yẹsẹ́ wò kìí sàfẹ́ lẹ́bọ. Àfáà tí bá ti ń yẹsẹ́ wò, àbí àfáà tí bá ti ń jórí eku, jórí ẹyẹ, tí ń jórí mùsù, tí ń jẹ́ mùsù láàyè, àfáà yóò lẹ́tọ̀ọ́ kákìrùn lẹ́yìn rẹ̀. Èpòlọpọ̀ pé wàá kírun sókù wà la. Irú àfáà àṣọ àmà irú ẹni lágbájá báyìí ni kó kírun sí mi la, lágbájá báyìí ni kó wẹ̀ mí. Látòrí pé tí n bá kú tó, àwọn tí wọ́n ṣètò mi, àwọn tí wọ́n wẹ̀ mí nìyí, mọ́kíbárù ni ẹ gbé mi lọ. Gbogbo nǹkan ìlà gbọ́dọ̀ máa sọ o. Nítorí pàkókò tá a wà yìí, tí ìbá ṣe ibi tẹ́sì ti ń lò dáadáa, àwọn èèyàn ń sòkú báṣubàṣu ni o. Kódà tẹ́ ẹ bá wà níbi tí wọ́n ti ń wẹ̀kú, ẹ rí pé àwọn èèyàn ò mọ̀kú wẹ̀. Tí wọ́n bá kó èèyàn 10 tí ń wẹ̀kú jọ, tipátipá lẹ́ẹ̀fì rẹ̀ èèyàn méjì tó mọ̀kú wẹ̀. Tán bá ránṣọ òkú, tipátipá lẹ́ẹ̀fì rí tán bá kó télọ̀ 10 jọ nílùú wa ìpé télọ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ṣọ òkú, tipátipá lẹ́ẹ̀fì rí télọ̀ kan tó mọ̀ṣọ òkú rán.
Wọn ò mọ́sọ̀ òkú rán. Sẹ́yìn tí ò mọ́sọ̀ òkú, Islam sì ní àsìkú. Ó sì sọ pé a fi aṣọ sókú la, irú aṣọ láfi sókú la. Wọ́n wà mọ́ rán bùbá àti sọ́rọ́ fókù mùsùlùmí. Àti wà mọ́kúbárùn jọ kan tó kú mùsùlùmí kú. Kódò dídí àfá ìmáàmù ńlá lónìí ẹ lọ wá jàlámíà wá ẹwọ́ jàlámíà rẹ̀ fún ní makbaru níbí. Ló jẹ́ pé gbogbo nǹkan yìí àwọn èèyàn ti darú, wọ́n ti dojú ẹ̀sìn rú dán yányán. Àwa táwa fẹ́ ṣẹ̀sìn, á sì láti délẹ̀ ni. Ẹ jẹ́ a máa sàsọ́ọ́lẹ̀ ní gbogbo orú nǹkan báyìí. Kí Allah subhanahu wa ta'ala kí ó jẹ́ ẹni ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wọ́n gùn. Tẹ́mọ̀ wá bá gùn, Olúwa jẹ́ ká kú lórí súnà sàlám. Ó jẹ́ kí wọ́n lè sin ètò òsìkú lórí súnà sàlám ní wa ala kulli shay'in qadir.
Nípa àsọlẹ̀ tí ìfún wa fún wáyé pé àsọlẹ̀ tó ti fún wa pé oúnjẹ bá ń fún lágbájá báyìí ní bí a ti gbé nǹkan kan bí a gbé nǹkan kan báyìí pé nǹkan yẹn ó wá ó ju wá sọ̀rọ̀ lọ.
Ó
Tó bá ju wá sọ̀rọ̀ lọ. Tó ẹ̀kejì tó báyìí pé jáde tó lè pé tó yẹ kí fún ọ lójú ayé bí wọ́n wá bí wọ́n bá tó wá padà kú tán tó bí ẹ̀ bí ayé tó fún yẹn gba àwọn tó fún ó ju wá sọ̀rọ̀ lọ náà. Lọ́kọ̀ọ́ tó pẹ́ yẹn ti ní tó ti gun ẹni yẹn ṣé yóò máa báwo ni a máa ṣe.
Tó bá jẹ́ pé nǹkan tí èèyàn búra èèyàn kéèyàn tó kù láyé, àwọn tí wọ́n bá lẹ́tọ̀ọ́ sógún ẹni tó kú yẹn, wọn ò lè claim ẹ̀ mọ́. Wọ́n sọ pé nǹkan tó sọ wàsíyà rẹ̀ tó sọ àsọ́lẹ̀ rẹ̀ pé tí n bá kú tán o, nǹkan báyìí bá ń fún lágbájá lẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ sógún rẹ̀. Sọ pé ẹni tó lẹ́tọ̀ọ́ sógún rẹ̀ ló fún wọn, á ní bójú wò ó. Káwá lẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ sógún rẹ̀ ló fún pé àwa rí pé kíní yẹn ju 1/3 lọ, á ní bójú wò. Kò gbọ́dọ̀ ju 1/3 property lọ. Wallahu ta'ala alam. Ná tí nínú ṣẹ̀rí àwọn ọmọ fún lọ́yàn lọ. Tí wọ́n bèèrè ní pé ọmọ ọdún kan tí wọ́n lóyún lé, sí wọ́n mọ̀ fún lọ́yàn lọ? Wọ́n mọ̀ fún lọ́yàn lọ. So far tí fún lọ́yàn bá ti affect ẹ̀ tiẹ̀, wọ́n mọ̀ fún lọ́yàn lọ. Nínú ṣẹ̀ nínú ẹgbà wá nínú tàn Hasan radiyallahu anhu àti Hussein radiyallahu anhu. Hasan, iye ọjọ́ tó gbà lọ́wọ́ Hussein kò pọ́dún kan, around be 11 months ó ní Hasan gbà lọ́wọ́ Hussein. Pé ẹ má lóyún lọ́mọ ọdún kan, kò sẹ́ẹ̀rí fún nínú ṣẹ̀ríyà. Tó bá jẹ́ pé kò ní àfẹ́tì ẹ̀tì ìyá tàbí ẹ̀tì àwọn ọmọ, kò sí nǹkan tó burú ńbẹ̀. Gẹ́gẹ́ bí sallallahu alaihi wasallam nígbèsè ayé rẹ̀, Fatima tó bí máa ń sojú rẹ̀, Hasan tí Fatima bí àti Hussein, àwọn méjèèjì ọmọ sallam sí ni wọ́n, wọ́n àdẹ̀gbàjú wọn ò gbà tọ́dún kan lọ́wọ́ ara wọn. Ìyẹn ṣe nǹkan kan. So far tó wá jẹ́ pé fúnfún lọ́yàn yẹn kò ní àfẹ́tì ọmọ yẹn, wọ́n kọ̀ntínú fún lọ́yàn rẹ̀. Wallahu ta'ala alam.
Àwọn
Wọ́n
tí ọ̀rẹ́ òkú lọ́wọ́ àárọ̀, àwọn àsìkò tá lè sí òkú gan tó bá lè sí òkú wọlé.
náà kò sígbà tá a lè sìnkú. Àkókò mẹ́ta tọ́sán pé ká má kírun. Ìgbà tóòrùn bá fẹ́ yọ, ìgbà tóòrùn bá fẹ́ yọ gangan, ìgbà tóòrùn bá fẹ́ yọ, ìmídé tóòrùn bá ń yọ lọ́wọ́ báyìí, àgbọ̀dọ̀ sìnkú ńgbà náà. Àbí ìmídé tóòrùn bá fẹ́ wọ̀, a lè sìnkú ńgbà náà. Amsala tuntun sọ ní sọ ó wà ní sọ́ra ká má sìnkú lóru. Ṣùgbọ́n tí kọ̀ndíṣẹ̀ bá wá wárántì ká sìnkú lóru, a lè sìnkú lóru. Sallallahu alaihi wasallam wọ́n ti sìnkú sọ̀hábà àsọ̀bíyà kan lóru. Tábí sì bí wọ́n léèrè lágbájá àwọn náà ti sí. Ànábì ní kí wọ́n júwe sàárè rẹ̀ fún. Ànábì sì lọ bẹ̀. Ànábì lọ tọrọ àdúrà fún. A lè sìnkú ní 10, a lè sìnkú. But time tó ń bá ń yọ bọ̀ gangan ló jẹ́ wọ́n lè sìnkú. Gbogbo time dẹ̀ ní within 10 minutes yóò ti lọ. Kò ṣe dandan kó kú ká pé ó di ọwọ́ ọ̀rọ̀lẹ́, ó di ẹ̀yìn àlásà gáàsì máa ṣe Yorùbá, kò lẹ́rìí. Òkú kú láàárọ̀, kódà ní tó dáa jù ká tètè máa yára sìnkú mùsùlùmí ni. Kókò wá kú láàárọ̀ àbí kó gún ojú ká pé à ń dóde àwọn ọmọ rẹ̀, ó da aago 4 ká tó sí, kò dáa. Tó kù bá ti kú, ká sìnkú mùsùlùmí ni.
Ṣùgbọ́n bá ti confirm pé ẹ̀mí ti jáde lára rẹ̀, kò sí nǹkan kan tá a máa dúró dè. Ìdúródé ọmọ tá à ń dúró dè, ọmọ ò lè jí. Kò sẹ́yìn kankan tó lè jí kú, tó kú bá ti kú, ó ti kú nìyẹn. Kápá fẹ́ dúró dè, ya fẹ́ dìlé, kò dá ká máa dìlé òkú o. Àyàfi tó bá jẹ́ pé dọ̀rúrí kan wà tó fẹ́ kọ́ sí ẹnìkan la fi lè dìlé òkú. Tó bá ti kú, a lè sìnkú ní akídúrì tán, a lè sìnkú ńgbàtà kí ásìrù tán, a lè sìnkú lẹ́yìn súbúhì. Alhamdulillah, àti àwọn táwa ti rí sàṣà tó bá di àsìkò Hajj, tàṣà nínú tí wọ́n kì ní arom tí wọ́n ní kírun sókùlà. Tán bá kí súbúhì, wọ́n kírun sókùlà, dúrì wọ́n kírun sókùlà. Kò sẹ́ẹ̀rí pé ẹ̀yìn aago 4 nìkan là máa kírun sókùlà o. Wallahu ta'ala a'lam. Wà ní sọ̀tún kàtàkì.
Tí wọ́n fẹ́ sí òkú, tí wọ́n pé òkú tó bá jẹ gbèsè ló dandan kí wọ́n san. Tí wọ́n àwọn mọ̀lẹ́bí Yorùbá ní owó tí wọ́n lè san gbèsè yẹn, kí ni ìyàtọ̀ wà fún òfin?
Alhamdulillah, a padà sọ̀rọ̀ débẹ̀. Ṣùgbọ́n nínú nǹkan tí Islam ní a mójútó tó kú bá ti kú, ó ní ọ̀rọ̀ gbèsè. Ǹjẹ́ ká máa bèèrè ní pé òkú ìsókù ìjẹ gbèsè ní ìsìn kò lẹ́tọ̀ọ́ mọ́. Káwọn ká tó sì kú pé ẹ bèèrè sẹ́ ó jẹ gbèsè ní ìsìn kò lẹ́tọ̀ọ́ mọ́. Àmsàlá ànábì máa ṣe bẹ́ẹ̀ nígbà tí Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Yóò kọjú pé ta kódà arínú ìwáyà tẹ́sàlá ń sọ pé gbèsè tó bá ti wọ́n ti pọ́ sí gbèsè, ànábì sọ pé Sọ́ọ̀lù aláàkè ẹ mọ́ kí sókù yín la, ànábì ò ní kí sókù la. Òkú tó bá jẹ gbèsè, àyàfi tó bá rẹ̀ tó ga tí pé èyí bá san. Àbútọ́jà ìlànà ni ó ní ìgbà tó kú kan kú Daniel gbèsè, ẹ̀mọ́ sọ pé èyí bá san, ànábì wá kí sókù la. Ó gbọ́dọ̀ ànábì bá ti pa ìgbà dáná gbà ìrẹ́ àbútọ́ tó ti bá san gbèsè náà, ó sì sọ pé àbútí bá san. That means tó kú bá kú tó bá jẹ gbèsè, nínú ojúṣe àwa tó kù fi ilẹ̀, ó ní ká san gbèsè òkú yẹn. Ó lè jẹ́ gbèsè ìbádà gẹ́gẹ́ bí àwẹ̀, èsì àwẹ̀ Ramadan o, àwẹ̀ tó sì lè ní fọlọ́run bá kún fẹ́ gbà. Àwọn àfáà náà sọ̀rọ̀ ànábì ní màmá tàbí tó bá kú wà alẹ́ ìsọ̀m tó dẹ̀ ní àwẹ̀ lọ́rùn. Àwọn àfáà ní àwẹ̀ yẹn wà alẹ́ ìtọ́ múnádìr, ó yà àwẹ̀ tó lérí fọlọ́run ọba pọ́n ó gbà ó ní sọ́lọ́ bá fasọ́wà ní wàlẹ̀ yìí kí àwọn tí wọ́n bá jẹ́ wà ń tán lẹ́tọ̀ọ́ sógun rẹ̀ kí wọ́n bá gbà. Kìí ṣe àwọn Ramadan tó kú ó gbà ní o. Àwẹ̀ tó jẹ́ àwẹ̀ tó sì lérí fọlọ́run ẹn pé gbèsè ni. Tí ó ká ní àwọn tí wọ́n wá jẹ́ fámílì òkú wọn ní tí wọ́n fi san gbèsè yẹn, ó ti wá wà lórí àlùmọ̀ mùsùlùmí nìyẹn. Àwa tá a bá jẹ́ mùsùlùmí lẹ́fàrúmẹ́ǹtì yẹn, àwa ló yẹ ká sojúṣe láti san gbèsè yẹn. Tá a bá dànù àwa lágbára, àwọn àfọwọ́ amúkọ́ ìdà wá, kò sí ẹ̀ṣẹ̀ fún nǹkan téèyàn lágbára lé lórí. Kò sí ẹ̀ṣẹ̀ fún nǹkan téèyàn lágbára lé lórí. Àtẹ́gbẹ́ tó wá lágbára lágbára ara nísan, ìyẹn ti lọ́nu, síbẹ̀ tó jẹ́ owó ti kú. Àwa tá a san tá a jẹ́ mọ̀lẹ́bí òkú yẹn, á lẹ́sẹ̀ lọ́rùn. Pé àdísí pé gbèsè òkú wọ́n so mọ́rùn rẹ̀, wọ́n so mọ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n gbà tá a bá lágbára wa tí òkú fi ilẹ̀ láti san gbèsè ni. Ànẹ́ká mọ̀ bẹ̀rẹ̀ wá fẹ́ kírun sókú la, sójẹ́ ta ló jẹ ní nǹkan. Pẹ̀lú àgbọ́yé mi, ànúsọ́lá máa ṣe dáadáa. Ṣùgbọ́n gbà tó lásìkò kan, ó ń fi ní ayé mọ̀ yìí, ó fi ilẹ̀ kò sí mọ́. Kó máa bẹ̀rẹ̀ máa fẹ́ sìnkú. Because that máa ṣe ni pé tó bá bèrè gan gbà tí Islam bẹ̀rẹ̀, tó bá ti ní ẹni ó jẹ gbèsè, Ànábì sọ pé sọ́lá ẹ máa kírun sókun yín la. Ìmáàmù tó wọ́n ní lágbájá jẹ gbèsè, ìmáàmù tó bẹ̀rẹ̀ náà ní tó máa kírun sókun náà la. Tó bá lágbájá jẹ gbèsè, kò sí ìtìjú nípa pé òkú jẹ mí lówó. Kódà àfihàn òkú lọ́wọ́, àfihàn mọ̀lẹ́bí òkú lọ́wọ́ ni. Òkú ìjẹ mi, tí bá lè mo yọ̀ǹda rẹ̀, ìyọ̀ǹda rẹ̀ ń gbòlẹ̀ fún mi. Àbí èmi náà jẹ òkú ní nǹkan. Lábẹ́ pé àwọn sọ̀lá níbi ní gbogbo ẹnikẹ́ni tí èèyàn bá ní hákù tó bá lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ wa ká máa dédọ̀ padà ńgbà tá wà láyé. Kó tó di ẹyọ́nù kìyàmà láyé kìbálù dínà ọ̀la dirham. Ó jọjọ́ tí wọ́n ní gbowó, tí wọ́n ní gbà kankan. Iṣẹ́ dáadáa tí èèyàn bá ṣe lèyàn máa fi san gbèsè ńjọ́ náà. Gbogbo gbèsè yẹn bá jẹ láyé àbí tá a bá ní nǹkan lọ́dọ̀ ara wa, ká dá padà láyé ló dáa jù. Allah subhanahu wa ta'ala kó sọ ẹ̀mí nìkọ̀ọ̀kan wa, wọ́n ti pa wá ní báyìí.